Ètò ṣẹlẹ̀ kọjá lọ, Ọlọ́run níjọ́ mi ò tún ṣẹlẹ̀.
Àmín.
Àwọn oníjàgídíjàgan alákatakítí tí wọ́n dá wàhálà lẹ̀ yìí, ìyẹn ò sínú òrònú wọn o. Ìgbàgbọ́ wọn ni pé àlìjẹ́nà nìkan làwọn ń lé, àwọn ò lé ayé. Ẹ wò pùrọ̀, kò lé ayé, ń sì ń lo fóònù. Kí ni fóònù wá dọ́wọ́ rẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní fọ́tò ọ̀dà, ẹ jáde, ẹ wá forúkọ Ọlọ́run búra pé NIN tẹ́ ẹ ṣe, ẹ̀yà fọ́tò. SIM card fóònù yín, ẹ̀yà fọ́tò. Ní international passport yín, ẹ̀yà fọ́tò. BVN yín, ẹ̀yà fọ́tò. Ẹ jáde, ẹ wá forúkọ Ọlọ́run búra. Gbogbo òlú tẹ́ travel dé láyé, ẹ wá forúkọ Ọlọ́run búra pé ẹ ṣe biometric, ẹ tẹ̀ka, torí tó o bá ti tẹ̀ka, o ti ya fọ́tò. Bank account yín, ẹ wá forúkọ Ọlọ́run búra pé kò sí fọ́tò yín bẹ́ẹ̀. Kí ló dé tẹ́ ẹ fẹ́ sọ wá di stone age? Báyé bá lajú, ẹja lajú. Ntọ́lọ́mbá ní a máa ṣe ńlá ní ṣe. Apá kan ní èébú tí wọ́n ń bú Islam nísìn, wọn lànàbì fẹ́ ọmọ ọdún 6, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí bá sùn lọ́mọ ọdún 9. Apá kan àwọn àfáà jáde pé ẹ má gba àdíìsì yìí gbọ́, ẹ má gbàgbọ́. Ẹ̀yin kan ní lóòótọ́ ni ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní lóòótọ́ ni ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wàláhì, tẹ́ ẹ bá jẹ́ kí ọmọ yẹn lọ lé ọkọ ní ọmọ ọdún 6, kán sì máa kó bá sùn fún lọ́mọ ọdún 9, ẹ kì í ẹ ṣe súnà. Oṣù ojú ọ̀run ò wá látọ̀dọ̀ Ọlọ́run gangan, Ọlọ́run fi sí ọpọlọ àwọn èèyàn ni. Ọ̀kan nínú àwọn bàbá bàbá ànábì karùn-ún,
Sallallahu alayhi wa sallam.
òun ló form ẹ̀, kì í ṣe mùsùlùmí, kò kírun, kò gbààwẹ̀. Ó study àwọn weather ọjọ́ ayé tó ní í ṣe pẹ̀lú ilẹ̀ Lárúbáwá ń ló fi form oṣù ojú ọ̀run ńlá fi rí Muharram. Kọ́tsọ̀ wọn ni ò làwọn fi form ẹ̀. Àwọn òyìnbó lo tó ní í ṣe pẹ̀lú oòrùn lókè sánmà. Àwọn Lárúbáwá lo tó ní í ṣe pẹ̀lú kọ́tsọ̀ àti weather wọn, wọ́n fi form oṣù. Ibẹ̀ láti rí Muharram, oṣù tá a harama rẹ̀ fúnra wa pé nìkan kan gbọ́dọ̀ bára wọn jà. Safar, ẹni tó bá ṣẹ̀ tó yẹ ká lé kúrò nílùú, oṣù tá a máa lé, tá a máa ṣe sèfara fún òun lóṣù Safar. Rọ̀bí ul Awal, ìgbà tó tutù ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ tí ò tí ì pọ̀. Rọ̀bí ul Thani, ìgbà tó tutù yẹn bẹ̀rẹ̀ sí ní wọra ẹlẹ́ẹ̀kejì. Jùmọ́dàlì ula, ìgbà tí ó jẹ́ pé tó o bá gbé omi síta, yóò jà mọ́dà, yóò di ice block. Jùmọ́dà Thani, ìgbà tí òtútù pọ̀ gan-an jù, tí ó dìrí gidi. Jùmọ́dà Thani, kí ló tẹ̀lé? Rajab. Shaban, àsìkò Rajab nígbà tí a bẹ̀rẹ̀ sí múra láti kórè oko. Shaban nígbà tá a kórè oko tán, tó ń jẹ́ pọ̀ nínú ìlú, tó ń kálukú jẹun tó yó, ni wọ́n ní a fi pe Shaban. Ramadan, àsìkò tí ooru pọ̀, ìgbà tó tutù lọ tán àti kórè oko. Ìkórè oko àwọn Lárúbáwá máa ń tẹ̀lé òtútù ni. Àti kórè oko, àti jẹun tán, a fẹ́ bẹ̀rẹ̀ sẹ́sìn míì. Òru wá dé, òru wọn tèkì bí oṣù 5 sí 6 kó tó lọ. Òòrùn burúkú lókè sánmà. Àsìkò tó òòrùn yẹn wá lé, tí ìtì pọ̀ gan débi pé erùpẹ̀ fẹ́ máa di rọ́mọ̀d, ó fẹ́ máa di eérú, ibẹ̀ ni wọ́n ti yọ Ramadan. Kó tó wá kan Sawal, kó tó wá kan Dẹ̀dẹ̀lẹ́kìdá, Dẹ̀lẹ́híjà, tí í ṣe ìtọ́kàn nínú oṣù. Èyí tó túmọ̀ sí pé wọ́n látàrí Anabi Ibrahim ní wọ́n ti ń ṣe hajj. Ìyẹn tó ẹ̀rí fún mùsùlùmí pé kì í ṣe pé ńgbà anabi dé ló wá introduce ẹ máa faṣọ kọ́ra kẹ́ ẹ máa yípo lé Olúwa. Bí wọ́n ṣe ń ṣe látàrí Anabi Ibrahim nìyẹn. Ìgbà Anabi Ibrahim lọ tán ni wọ́n sọbẹ̀ di léèrè òrìṣà. Èrè òrìṣà ò sí ń bẹ̀ tẹ́lẹ̀ nínú Baitul Atiq láyé Anabi Ibrahim. Ìní Dhul-Hijjah fi lè wọnú oṣù tí wọ́n ń kà lọ́dọ̀ wọn. Ẹ wo ètò Ọlọ́run lórí ènìyàn, ẹ wo àánú Ọlọ́run lórí ènìyàn. Lita'lamu adada sinina wal hisab, torí ká lè bá a rí ọjọ́ ayé kà, ká lè bá a rí ìṣirò ọjọ́, ìṣirò wákàtí, ká lè bá a rí kà. Àwọn kan ní wọ́n ronú.
خلق الله ذلك إلا بالحق.
Ọlọ́run ní mi dá gbogbo àyàfi pẹ̀lú òdodo.
يفصل الآيات لقوم يعلمون.
يفصل الآيات
Liqawmi
يعلمون.
Kí ni nǹkan tí mo wá sọ débẹ̀? Àní ikán parapọ̀ wọn rọ wọn mọ́lé. Ìrà wọn pawọ́ pọ̀ wọn máa gíyàn. Yorùbá, ẹ jẹ́ ká pawọ́ pọ̀ ká ronú.
Kí a máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀. Kí a máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀. Kí a máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀ o.
Kí a máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀.
Kí a máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀.
Bó ṣe wà láàrin àwọn ilẹ̀ Rome, tó wà láàrin àwọn ilẹ̀ Lárúbáwá, ló wà nílẹ̀ Yorùbá náà. Àwọn bàbá wa ronú, àwọn tí wọ́n pè ní òrìṣà láàrin wọn, wọ́n fi sọ apá kan oṣù wọn. Bó ṣe jẹ́ pé àwọn tí wọ́n pè lórìṣà nínú ìtì Róòmù náà, wọ́n fi sọ oṣù tiwọn náà. Àmọ́ sùtúlẹ̀ Yorùbá, 30 ní gbogbo ẹ̀, 30, 30, 30, kò sí ètò dín bẹ́ẹ̀. Nínú oṣù tí Gregorian calendar, 30 ń bẹ, 31 ń bẹ, 29 ń bẹ. Nínú ti Lárúbáwá, ọ̀kan jẹ́ 29, ọ̀kan jẹ́ 30, yóò tún jẹ́ 29, yóò jẹ́ 30. Ní tilẹ̀ Yorùbá, 30 30 ní gbogbo ẹ̀. Ó ń lóṣù Ṣẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wáwà, Wàràbẹ́lú, Ọ̀pẹ. 12 làwọn bàbá wa náà torí wọn pé àwọn náà form oṣù fúnra ara wọn nílẹ̀ Yorùbá kóyìnbó tó dé ni wọ́n ti ń lò. Kì í ṣègbà tóyìnbó dé ni wọ́n tó lò. Àṣà òyìnbó ló dé ló gbà kúrò lọ́wọ́ Yorùbá. Ìran Yorùbá, kí ló sọ wá dèrò ẹ̀yìn? Ìran Yorùbá, kí ló sọ wá dọ̀tá ara wa? Ìran Yorùbá, ẹ jẹ́ á ronú. Bí ọdún kan bá parí báyìí, ọdún tí ń control ayé lónìí òun lóṣù Gregorian calendar. Kódà bọ́jẹ̀tì ilẹ̀ Saudi Arabia, oṣù January, February ní ẹ gbélé lórí báyìí láti bí ọdún 5 àbí 10 sẹ́yìn. Wọ́n lo oṣù ojú ọ̀run fún bọ́jẹ̀tì ìlú, wọ́n ń lo oṣù ojú ọ̀run fún ẹ̀sìn, wọ́n ń lo January, February láti fi control ètò ìjọba ìlú. Nígbà tá a bá wá lè sọ pé àwọn ìjọba Saudi ọ̀wọ́ náà nítorí pé wọ́n lo January, February, wọ́n fi ń ṣètò ìjọba, kí ló dé tá a wá fẹ́ sọ páwa làwọ̀ wọ̀ náà? Saudi ló yẹ kọ́kọ́ wọ̀ náà kó tó kà wá. Lórí ọ̀rọ̀ January, February, ó yẹ Saudi ọkọ́kọ́ wọ̀ náà kẹ́ ẹ tó sọ páwa náà àwa wọ̀ náà bíbá, nítorí pa lo January, February, nítorí pa kíyàn kí Christmas ló ti wá sọ wá dẹni náà, nítorí pa kíyàn pé Happy New Year ló ti wá sọ wá dẹni náà. Gbogbo ẹni tó wá ágìw yìí, ẹ̀yin náà lóṣù míì tẹ́ lò ju January, February lọ. Ọ̀rọ̀ ẹ̀sìn nìkan ńlẹ̀ lè lo oṣù ojú ọ̀run fún tí ó mu. Majority yín, ẹ mọ ọjọ́ birthday yín nínú oṣù ìjìrí tòní àárọ̀ yẹ ẹ lè mọ̀. Ẹ lè kọ lẹ́tà sí yàn nínú ọ̀rọ̀ ìlú àfẹnitẹ́ bá jọjá àfa àlùkù ní ọgbọ̀ye. Kí ló dé tá a fẹ́ sọ wá dọ̀tá ara wa? Bọ́dún kan bá fẹ́ parí báyìí, àwọn àrùn kọ̀ọ̀kan nínú ayé, orílẹ̀-èdè kọ̀ọ̀kan nínú ayé, wọ́n á bẹ̀rẹ̀ planning. Ọdún kan la fẹ́ parí, kí ló kàn nínú ọ̀rọ̀ wa? Kí la fẹ́ fi kún? Ibo la ti fail lórí ètò ìjọba tá a ṣe lọ? Ibo ló kù tó yẹ ká fi kún lórí ètò ìjọba? Wọ́n bẹ̀rẹ̀ sí plan ẹ̀ bí ṣe rí gbogbo ayé nù. Ìran Yorùbá nìkan ni ò ní tiẹ̀. Ìran Haúsá bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, wọ́n ti plan kí la fẹ́ ṣe ní 2025, 2026, 2027. Wọ́n ti plan ẹ̀ lẹ́wọ̀. Ìran Ìgbò plan tiwọn, ìran Yorùbá ló wà lójú kan. Bá a tiẹ̀ fẹ́ plan ẹ̀, ìjà tá a fẹ̀sìn dálẹ̀ yìí gan ò lè járe ojú ráyè kankan. Àkànṣọ́ra wa dọ̀tá ara wa, àní ikán pa wá ọ̀pọ̀ wọn máa lé.
Wọ́n máa lé àwọn pàwọ́ pọ̀ wọ́n máa yíyan. Yorùbá, ẹ jẹ́ ká pàwọ́ pọ̀ ká ronú kí a máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀. Kí a máa jẹ́ wàhálà
ń bẹ̀bẹ̀. Kí a máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀ o.
Kí a máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀. Kí a máa jẹ́ wàhálà.
Àfààníyà aládàlẹ̀ ayé falitẹni àwòsẹ̀ fi akùnmù.
Iná sẹ́fìyà ìdá lámúyò ní àmàmúrò.
Iná sẹ̀fẹ̀ ìdá làmúyò ní àmàmúrú.
Ẹ̀yin tẹ̀ ń dá wàhálà ẹ̀sìn sílẹ̀ nílẹ̀ Yorùbá, mo pè yín ará àdúgbò, mo pè yín ará àjọ tí ń dá wàhálà sílẹ̀, ẹ kìlọ̀ fáwọn òmùgọ̀ tí wọ́n gọ̀, tí wọ́n fẹ́ ní wọ́n tí wọ́n fẹ́ láàrin. Ẹ lọ kìlọ̀ fáwọn òmùgọ̀, àwọn arìndìn, àwọn mùgáfàl tí wọ́n ń bẹ láàrin yìí.
Fálítẹ̀níyà ó sẹ̀fẹ̀ àkùmù.
Ẹ lọ kìlọ̀ fáwọn òmùgọ̀ àárín yín dáadáa.
Iná sẹ́fìyà ìzá lámúyò ní àmàmúrò. Iná sẹ́fìyà ìzá lámúyò ní àmàmúrò.
Tẹ́ ẹ bá kìlọ̀ fáwọn arìndìn tí ẹ ń gbójú jáde lórí íńtánẹ́ẹ̀tì yìí, ayé ó sọ pé bẹ́ẹ̀ ṣe ṣe nù.
Allah.
Ayé ó sọ pé ọ̀dọ̀ yín lòmùgọ̀ pin sí. Gbogbo ayé move lórí ààrẹ. Ẹ dákun, ṣé ayé tí wọ́n ń gbé Saudi Arabia náà làwọn náà sì ń gbé Nàìjíríà yìí?
Allah.
Ṣé Islam tí wọ́n ń ṣe ní Saudi Arabia làwọn náà ń ṣe Nàìjíríà yìí sá? Islam fẹ́, Islam àkóyànmọ́ra ní ti Saudi Arabia.
Allah.
Bọ́ ọba ti jẹ́ mùsùlùmí, kódà kọ́ ọ má jẹ́ mùsùlùmí, tó ọba parọ́, tásìrí ọba ti tú o free láti wọ Mẹ́kà, láti wọ Mẹ́dínà, láti wá sí lọ. Bí wọ́n mú ẹ gan ní tí wọ́n bí ọ léèrè ni pé kó o ka Fatia, kó o pèrún, kó o ka súrà tó kàlẹ́ Fatia tó o bá ń kírun, kó o sì ṣe ẹ kẹlímọ́tù ṣáádà kí wọ́n gbọ́. Tó o bá ti sèyí, wọ́n ti gbàgbọ́ pé mùsùlùmí ni ọ.
Allah.
Àmọ́ àwọn tọ̀dọ̀ wa ń bì, bí wọ́n bá rí ọ mọ́sálásí tó ń kírun, wọ́n tún pè ọ́n kèfèrí, wọ́n tún kódà ilẹ̀kùn náà àwọn ni wọ́n sì sílẹ̀. Ẹ wo plan tí Saudi Arabia ní fún 2025. Ẹ lọ wò dáadáa nínú gbogbo ibi tí wọ́n kọ sí Saudi Arabia plan fún 2025. Ilẹ̀ Yorùbá ò ní plan.
Allah.
Ìjọba wa ka budget bẹ̀tí ilẹ̀ Yorùbá ò dábọ́ àdá plan tiwa ní. Nǹkan méje ní Saudi Arabia ní kókó táwọn fẹ́ ṣe fún ìlú Mecca, fún ìlú Medina láàrin 2025 nìkan.
Allah.
Vision 2030 tí wọ́n ń bá bọ̀ látijọ́ yìí, tí wọ́n ti fẹ́ ṣe nǹkan 19 tí ò sórílẹ̀-èdè kan tó ṣe rí láyé, wọ́n continue rẹ̀.
Allah.
2030 náà làwọn pa ni wọ́n parí majority rẹ̀. Ẹ wo Saudi Arabia, ẹ wo lẹ̀ Nàìjíríà, ẹ wá wo àwọn mùsùlùmí Saudi Arabia, ẹ wá wo bí wọ́n ṣe ń plan. Àkọ́kọ́ tí wọ́n ṣe lára 2030, Vision 2030, ìlú Neom tí wọ́n láwọn ò dá sílẹ̀, ìlú tí wọ́n gbé sórí íńtánẹ́ẹ̀tì, ìlú orí data, yóò wà physical tẹ́rì báyìí, bẹ́ẹ̀ tí gbogbo ń tẹ́ mọ̀ sí ìlú yẹn data ni. Bẹ́ẹ̀ mú fún data ni, bẹ́ẹ̀ rajà data ni, gbogbo nǹkan, kódà bẹ́ẹ̀ wọ hòtẹ́ẹ̀lì data ni, tí ò tí ì sírú ẹ̀ ní gbogbo ayé.
Allah.
Saudi Arabia, àwọn òwúwa olùkọ́ bíi tiyín yìí sí Saudi Arabia lẹ́sọ̀ fún pé wọn gbọ́dọ̀ ya fọ́tò. Saudi Arabia tó ń dán eléyìí wò níbi tí wọ́n lajú dé, sáwọn lẹ́sọ̀ fún pé ká má ya fọ́tò. Lára tí wọ́n tún ṣe, wọ́n dá ìlú kan sílẹ̀ sórí omi, ara Vision 2030. Ìlú yẹn wọ́n ń pè ní Oxagon. Wọ́n ṣe ọkọ̀ ojú omi tó jẹ́ pò ń ló tóbi jù ní gbogbo ayé. Wọ́n wá gbé odidi ìlú sórí ẹ̀. Wọ́n ní ọkọ̀ ojú omi yẹn yóò máa gbà yan 60 million tí a bá fẹ́ máa gbé bẹ̀ lẹ́ẹ̀kan náà. Nínú ọkọ̀ ojú omi yẹn, stadium wà ń bẹ̀ fẹ́ni ó bá fẹ́ gbá bọ́ọ̀lù kẹ́lí mọ́ bí ó tóbi dé. Airport ń bẹ nínú ọkọ̀ ojú omi yẹn, airport tí plane ti lè fò tí ó tó bá nínú ọkọ̀ ojú omi. Oríṣiríṣi ìlú tí wọ́n tún fún lórúkọ ńlọ wà lórí ọkọ̀ ojú omi yẹn.
Allah.
Ọkọ̀ ojú omi yẹn yóò máa yípo bóòrùn ṣe ń yípo, táyé ń yípo òrùn ní kíní wọn máa yí díẹ̀ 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 díẹ̀. Àwọn tó bá kọ ẹ̀gbẹ́ sí west lẹ́nìí, ó lè dọ̀la kan bára wọn pé àwọn ti kọ ẹ̀gbẹ́ sí east lórí omi ní Saudi Arabia tá a la gbẹ̀sìn lọ́dọ̀ wọn. Ẹ wo bí tí wọ́n lajú dé. Ọ̀kan nínú nǹkan tí wọ́n tún plan òní Jeddah Tower. Wọ́n fẹ́ jowú ilé tó ga jù tí ń bẹ ní Dubai. Wọ́n fẹ́ jowú Burj Khalifa. Wọ́n wá ní Jeddah làwọn kọ́ sí, àwọn ó dẹ̀ sí ní 2030. Wọ́n lòun ní ó ga jù ní gbogbo ayé, yóò ga débi pé yóò kọjá ibi tí cloud ti ń wá. Èyí tó mì pé àwọn kan wà nínú Ilé tí wọ́n fẹ́ kọ́ yẹn, òjò ní máa débẹ̀. Ibi òkè rẹ̀ lọ́hùn, ó ti kọjá bí òjò ti ń wá. Saudi Arabia náà ni o. Saudi tá a la bá dẹ̀sìn pọ̀, ẹ wo plan wọn, ẹ wo bí tí wọ́n lajú dé. Riyadh Metro, wọ́n plan wípé ọdún 2025 yìí làwọn bẹ̀rẹ̀ Riyadh Metro. Train tó fast jù, tó fast jù aeroplane lọ, àwọn làwọn kọ́ lò kí China gan tó lò. Ẹ wo Saudi Arabia, ẹ wo plan, ẹ wo bí tí wọ́n ń báyé lọ. Ya aládàlẹ̀ ayé.
Falitẹ̀níyà ó sẹ̀fẹ̀ àkùn. Iná sẹ́fìyà ìdá lámúyò ní àmàmúrò. Iná sẹ́fìyà ìdá àmàmúrò.
lámúyò ní Wọ́n wá rí i pé 2030, ó kù ọdún 6 lẹ́yìn.
Yẹ́ lẹ́dẹ́lẹ́ yìí.
Saudi Arabia tún gbéra tán bí ajá fọ́.
Falitẹ̀níyà ó sẹ̀fẹ̀ àkùn.
Wọ́n làwọn ò tí ì parí vision 2030, àwọn ń lọ sí vision 2040.
Allah.
Wọ́n fẹ́ plan sílẹ̀ de 2040, èyí tó túmọ̀ sí pé ọdún mélòó ló máa jẹ́ yẹn? Bíi 16 years lẹ́nìí. Wọ́n fẹ́ plan sílẹ̀ fún. Lára tí Saudi Arabia plan sílẹ̀ ni pé kó tó di 2040, ilẹ̀ Saudi Arabia gbọ́dọ̀ dénú òṣùpá. Àwọn fẹ́ dénú moon kó tó ara vision 2040 Saudi Arabia.
Allah. Yẹ́ lẹ́dẹ́lẹ́ yìí.
Ibẹ̀ lẹ́yìn tí ń jà sí fọ́tò. La hawla wala quwwata illa billah.
Falitẹ̀níyà ó sẹ̀fẹ̀ àkùnmọ́. Iná sẹ́fìyà ìzá lámúyò ní àmàmúrò. Iná sẹ́fìyà ìzá lámúyò ní àmàmúrò.
Saudi Space Agency, ara vision 2040, wọ́n ní láti 2025, àwọn ọmọ àwọn tí wọ́n bá gbárí, wọ́n ò máa kọ́ wọn ní gbogbo yunifásitì bí wọ́n ṣe lè ṣe satellite. Satellite sáà hang sókè sánmọ̀, àwọn ọmọ àwọn ọmọ producer
Allah.
Satellite tá a fi ń lo fóònù lókè sánmọ̀, àwọn náà fẹ́ bá China àti Amẹ́ríkà fà. Ara plan wọn nù. Wọ́n fẹ́ dénú òṣùpá, wọ́n fẹ́ dénú Mars. Ẹ̀yin sì ń dúró lórí pé man lam yarda bi qada'i wala yasbir ala ni'mati falyakhruj min tahti samai. Ẹni tí ò bá yọ́nú sí kádàrá Ọlọ́run, tí ò sì yọ́nú sí dẹ̀ra Ọlọ́run, kó bínú kúrò lábẹ́ sánmà ayé. Àwọn tí ń kúrò lábẹ́ sánmà ayé o, tí wọ́n máa wo ayé lọ́ọ̀kan báyìí bí ìgbà tí wọ́n ń wo bọ́ọ̀lù ní jìnnà tẹ́fẹ́tẹ́fẹ́.
Allah.
Àwọn tí wọ́n lọ sínú òṣùpá, àwọn tí wọ́n ti kúrò nínú ayé táwa ń bẹ̀ yìí, tí wọ́n bá kú síbi tí wọ́n wà, ayé kọ́ ni wọ́n kú sí.
Allah.
Àwọn tí wọ́n ti wà níbi tó jìnnà tẹ́fẹ́tẹ́fẹ́, wọ́n rí ta, wọ́n rí inú ilé, wọ́n predict ọjọ́ tó sùn ó lè, wọ́n predict ọjọ́ tó sùn ọwọ́, wọ́n predict ọjọ́ tó tutù ó bẹ̀rẹ̀. Lójoojúmọ́ náà forecast weather ọjọ́ kọ̀ọ̀kan, wọ́n predict àìmọye nǹkan. Ìwọ tó wà á mọ local government ẹ̀ tán, ọwọ́ ń dúró lórí pé wọ́n wrong. Ó yá àdìsí wo dáadáa ni níta nẹ́bí wí lọ yàgbọ́ yẹ. Anábì kì í sọ ní tí ó tako common sense. Wàláhì, ẹ wo new year tí wọ́n pariwo yìí, wọ́n predict ẹ̀ láti bí ọdún kan ni mo ti kà. Ìlú tí ó kọ́kọ́ rí new year 2025, ó ń bẹ lórí internet, dédé aago tí ó dọ́dọ̀ wọn láago 12. Àwọn tó jẹ́ pé lẹ́yìn aago 12 alẹ́ wọn ni wọ́n bẹ̀rẹ̀ new year tiwọn, ń bẹ lórí internet. Country tí ó tẹ̀lé, country tí ó tẹ̀lé, gbogbo ayé. Kódà ẹni tí ó ṣe new year kan yìí, àwa ti pariwo new year lálẹ́ àná, àwọn kan ò tí ì kúrò ní 2024.
Allah.
Alẹ́ yìí làwọn kan ó ṣẹ̀ṣẹ̀ wọ 2025.
Allah.
Gbogbo ẹ̀ ló ti wà predicted. Kí ló dé? Dur kama yaduru dar, man lam yadur kama yaduru daru adaru yaduru alayhi. Kí ló dé tẹ́ fẹ́ sọ lẹ̀ Yorùbá dilẹ̀ oko?
Allah.
Kí ló dé tẹ́ fẹ́ ẹ̀sìn ò le tó báyìí, ẹ̀sìn òmùnira dání tó báyìí? Ẹ̀sìn náà ló ní káyètì ara wa. Ibo ni Islam ti sọ? Mo ti sọ láìmọye gbà, méjì méjì láyà nu Quran, àyà ojú ogun bẹ. Tí wọn bá bá yín ṣọ̀tá, ẹ bá yín ṣọ̀tá. Ẹ gbọ́dọ̀ wọn lè yọ́nú sí yín àfi kẹ́ ẹ tẹ̀lé ẹ̀sìn wọn. Lan tarda anka yahudu wala nasara hatta tattabi'a millatahum. Àfi tẹ́ ẹ bá tẹ̀lé ẹ̀sìn wọn lókù.
Wọn lè yọ́nú sí àwọn àyà ojú ogun nù. Jahidul kuffar wal munafikin waghluz alayhim, báwọn jà, ẹlẹ́ kankan mọ́ wọn, àyà ojú ogun ni. Àwọn àyà àgbà tí ò sójú ogun wà nílẹ̀, tó jẹ́ àyà àfẹ́, tó jẹ́ àyà àfọkànbalẹ̀. Tí wọ́n bá ń jagun lọ́wọ́ ní Nàìjíríà, ìjọba Nàìjíríà ò ní máa sọ fún wọn wípé àwọn tẹ́ ń bá jagun, àwọn Boko Haram, ẹ dákun, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ fọwọ́ ra wọn lórí ni o. Ntíjọba ó sọ ni pé ẹ clear everybody dànù, ẹ clear wọn dànù. Ntí ń jẹ́ ojú ogun nìyẹn. Al-Islamu dínú wa dawla, méjèèjì ní Islam kó pọ̀, ẹ̀sìn ní ìjọba ni. Bẹ́ẹ̀ náà ni Qur'an ṣe sọ kalẹ̀. Ẹlòmíín wá ń béèrè pé kí ló dé tẹ́ mọ̀ wá ka àyà Qur'an tí ń ṣépè lẹ́nìkan ẹlẹ́ẹ̀fín kírun? Bẹ́ẹ̀ ni, ìyẹn ni mo sọ táwọn kan gbé jáde nínú àwọn apá kan àwọn oníṣẹ̀ṣe tán ní alábòsí ni. Ṣé kí n gbàgbé ẹ̀sìn tèmi nítorí pé mò ń fẹ́ àlàáfíà, kí n má lè dúró lórí ntẹ́sìn mi wí? Ẹ má jẹ́ abára wa jà ni mò ń wí. Mi ò lè kú ònú Ìsìláàmù láyé tí màá fi kú. Nínú Ìsìláàmù ni ẹbí mi sí, nínú Ìsìláàmù máa tán sí, inṣàlá. Ẹ má jẹ́ abára wa jà ni. Ìyẹn ò sọ pé kí n má lè validate n tó jẹ́ ẹ̀tọ́ Islam pé bó ṣe yẹ kó lọ lélẹ́yìí náà wá ń jáde wọn ni alábòsí ni. Ṣé kí n wá tẹ̀lé ẹ̀sìn tiẹ̀ lọ pátápátá, ìgbà yẹn mo tó dẹni re? Ọlọ́run ò ní jẹ́ kí n ríru ẹ̀. Yàrá dalẹ̀ ayé.
Falitẹ̀níyà ó ṣẹ̀fẹ̀ àkùmù. Iná ṣẹ̀fìyà ìdá lámúyò ní àmàmúrú. Iná ṣẹ̀fìyà ìdá
lámúyò ní àmà. Kí ló dé tàǹkà Kùránì tọ́lọ̀ ń fi ṣépè fẹ́ nìkan tá a sì fi ń kírun, kódà tá a fi ń ṣàdúrà fẹ́ lómi?
Allah.
Gbogbo àyà Kùránì látòkè délẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run ni. Bó o bá ń ka, ó máa gbà ládàá wájú Ọlọ́run. Kódà tó o bá ń ka tàbátì àdá, o tún ní ládàá tó o máa gbà. Gbogbo kẹ́límà tí ń bẹ ní Alukur'an, gbogbo hurufu tí ń bẹ ní Alukur'an, gbogbo ohun tó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run látòkè délẹ̀ lọ́dọ̀ àwa mùsùlùmí, kíkà rẹ̀ ó máa fi gbà ládàá ni. Eléyìí tí wọ́n fi ṣàdúrà fànàbì kan nínú Qur'an, tó o bá ń ṣe lórí ara rẹ̀, orúkọ ànábì yẹn kọ́ ni ó máa jẹ́ fún ìwọ ni ó máa jẹ́ fún.
Allah.
Ntí Qur'an fi wà nù, àwọn máa ń fi tàbátì àdá kírun dáadáa. Kódà téèyàn gbà ládàá dáadáa pé ní Ọlọ́run bínú sí ìwọ náà tuntun ká. Ẹ wá dákun, ẹ má jẹ́ abára wa jà ńlá ń wí. Gbogbo àwọn ẹlẹ́sìn yìí náà ò máa wí eléyìí nípa Islam tẹ́lẹ̀. Ìjà ló dé lórí ìdòwe.
Allah.
Ẹ wo vision 2040 tilẹ̀ Lárúbáwá. Ẹ wá wo ohun tí Lárúbáwá tún plan níbi àwa ti wà lójú kan náà. Saudi Arabia plan pé kò ní kọjá 2040, àwọn ò ní nídìí kọ́bọ̀ mọ́ nínú owó hajj àtowó humra. Àwọn ti diversify, wọ́n ti ṣe diversification yẹn wọ 60% báyìí pé ẹja gbójú kò bí ọ̀rọ̀ hajj. Bógun bá ṣẹlẹ̀ lágbàáyé, tẹ́nìkan kan ò ní wá hajj, sáà ní maintain economy wa ni. Epo òlu wa, diamond ilẹ̀ Saudi, gold ilẹ̀ Saudi, ó pè wá, ẹ jẹ́ ká mójútó. Ìyẹn ní Nàìjíríà ò mójútó ló fi jẹ́ pé epo nìkan ni wọ́n gbọ́kànlé. Ìwọ tó ń wò wípé táwọn èèyàn bá lọ hajj mọ́, ebi ọ̀pá Saudi níbo? Saudi ti diversify, wọ́n ti tún wá bẹ̀rẹ̀ tourism oríṣiríṣi pé Mecca àti Medina nìkan ló wà fún Islam. Tó o bá fẹ́ wo desert, irú eléyìí tá a máa lọ wo ní Dubai yẹn, irú ẹ̀ náà ti wà Saudi nsìn. Gbogbo nǹkan mèremère tí ó máa mú àwọn èèyàn wá náwó sílùú wọn yàtọ̀ sọ́rọ̀ ẹ̀sìn, gbogbo ẹ̀ ní Saudi plan lọ́sàn-án lóru. Lára nǹkan tí Saudi tó ń plan fún 2040, Saudi ń wọ́nà pé àwọn ò fẹ́ depend lórí dọ́là mọ́, àwọn fẹ́ máa lo owó àwọn direct láti fi ṣe ọ̀pọ̀ nǹkan láyé. Ibẹ̀ làwa sì ti ń jà sí fọ́tò, là ń jà sí irùngbọ̀n, là ń jà sí ṣòkòtò ọ̀kanlẹ̀, là ń jà sọ́rọ̀ ẹ̀há. Ẹ wo bí tí Saudi lajú dé. Tani ó pe Saudi lára oko? Ọ̀kan nínú ìlú tó dáa jù láyé lónìí ní home city Saudi Arabia ló wà.
Allah.
Lọ Google ẹ̀, Neom, Neom, Neom City. Owó tí wọn ò ná sí project kan rí láyé Ní Saudi Arabia náà lè lò.
Allah.
Yàrá dálé ayé.
Falitani yóò ṣẹ̀fẹ̀ àkómọ. Iná sẹ́fìyà ìdá lámúyò ní àmàmúrò. Iná sẹ́fìyà ìdá
lámúyò ní àmàmúrò. Dubai, wọ́n ń control òjò látòkè sánmà. Dubai ń lo technology, wọ́n fi ń control òjò. Òjò ọdún 10 ìnìkíní yẹn wọ́pọ̀ lẹ́ẹ̀kan náà ní last year, ń ló fa omíyalé tó fẹ́ gbé ìdajì Dubai lọ. Drone tẹ̀yìn fi ń ya fídíò lóde party tá a bá ń jó, tí fídíò ọmọ ya gbogbo ẹni tí ń jó kiri, the same drone làwọn lo technology láti improve. Drone yẹn lọ sí òkè sánmà, ibi tí cloud funfun wà, electric ń bẹ lára drone yẹn, yóò bẹ̀rẹ̀ sí ní máa kọjá láàrin gbogbo àwọn cloud, yóò máa da gbogbo ẹ̀rú pọ̀, yóò máa send electrical wave sínú ẹ̀. Ìgbà tí ó bá tó wákàtí 2, òjò ò gbọ́dọ̀ má rọ̀.
Allah.
Tó bá jọ́dọ̀ yín bíbá yín ni ẹni ọ̀dàn wọ̀ ẹ́ ti pè ń kèfèrí. Àwọn ibi tó jẹ́ desert tó le jù ní Saudi Arabia, Saudi ti ń plan àti lóhun tó better tí Dubai lò, pé òjò gbọ́dọ̀ máa rọ̀ sílùú àwọn from time to time. Àwọn ò gbọ́dọ̀, gbogbo ibi tó jẹ́ desert, majority ẹ̀ làwọn sọ di ilẹ̀ tí ì ṣe desert mọ́. Saudi tá a là tẹ̀lé nìyí o. Saudi fẹ́ gba World Cup. Saudi tá a là tẹ̀lé nìyí o. Saudi ń gbàlejò nílẹ̀ Saudi. Ṣé wọ́n sọ fún yín pé kò sí Christian ní Saudi Arabia ni? Percentage wọn kéré ni, just 2%. Ṣé wọ́n sọ fún yín pé àwọn ẹlẹ́bọ díẹ̀díẹ̀ ò tún kù ní Saudi Arabia ni? Percentage wọn kéré ni, just 1%. Wọ́n torí ẹ̀ pa wọ́n, wọ́n jọ ń gbé ní. Kí ló dé tẹ̀yìn ní ká dọ̀tá àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́bọ, àwọn tí wọ́n jẹ́ traditionalist? Kí ló ń dé tẹ̀yìn ní ká dọ̀tá Christian? Kí ni a ṣe fún wa? Quran ní láyé ni akumullahu anilladina lam yuqatilukum fi din. Èmi Ọlọ́run ò ní kẹ́ ẹ má bá wọn ṣe lálàáfíà, àwọn tí wọn ò bá yín jagun. Ṣé Christian bá wa jagun ni tẹ́ fi dá wàhálà lẹ̀? Ṣé traditionalist ń bá wa jagun ni tẹ́ fi dá wàhálà sílẹ̀? Méjì ní alùsùnà. Alùsùnà, àwọn tí wọ́n jẹ́ original, wọ́n ti lọ, wọ́n ṣẹ́kù láyé dòní pẹ̀lú àkídà àlàáfíà. Àwọn alùsùnà kan, àwọn alùsùnà kàsóńgó yéye kàsóńgó, òun ni wọ́n pè ní alùsùnà 1990. Àwọn ni wọ́n dá wàhálà lẹ̀ o. Àwọn ni wọ́n fẹ́ sọ ìlú wa, ni wọ́n fẹ́ sọ dàlìjánà láì tí ì dọ́rùn o. Àwọn súnà kàsóńgó, àwọn ni wọ́n fẹ́ dá wàhálà sílẹ̀ fún wa 19 súnà 1990.
Ayakumullah.
Wàláyé, àwọn ni wọ́n fẹ́ sọ wá dọ̀tá ara wa. Mùsùlùmí kì í ṣọ̀tá Christian, mùsùlùmí kì í ṣọ̀tá traditionalist. Tíjà bá dé, àmọ́ wa lo àyà pé ọ̀tá ọ̀tá ni ọ́, àmọ́ àbára wa jà, àpara wa lọ́mọ, àdóra wa nílé. Kí ló fẹ́ sọ wá dọ̀tá? Ẹ lọ sí Dubai, ẹ lọ káyé ẹ̀sìn. Gbogbo ẹ̀sìn tí ń bẹ láyé ní ń bẹ ní UAE, United Arab Emirates. Gbogbo ẹ̀sìn tí ń bẹ láyé, àtẹni tí ń sin màálù, àtẹ gbogbo ẹ̀ ní ń bẹ ní UAE. Òǹkàlùkù ń ṣe tiẹ̀ lábẹ́lé ni. Islam nìkan ni wọ́n pronounce sókè. Bí wọ́n ṣe tòlú tiwọn nìyẹn, wọ́n dẹ̀ ń tibẹ̀ achieve. Ń ló sọ Dubai tó wà ní desert, ló sọ di ọ̀gá tourism mọ́ gbogbo ilẹ̀ Lárúbáwá lọ́wọ́, torí pé wọ́n fààyè gbàlejò.
Oh.
Kí ló dé tá a dọ̀tá? A pè pàdé àlàáfíà láàrin gbogbo ẹlẹ́sìn àti ìparí ẹ̀ ti bẹ́ síta. Kí ni nǹkan yín lára sọ́nà business yín fẹ́ dí ni? Ẹ̀yin Kasongo súnà, ṣé ọ̀nà business, ọ̀nà àtijọ́ àti mú yín fẹ́ dí ni?
Allah.
Tíra tẹ́ ń kà jáde sẹ́yìn lẹ́kọ́ ni, yàtọ̀ fún Quran, yàtọ̀ fadis, sẹ́yìn lẹ́ ń ka gbogbo àwọn tíra, ẹ̀yin lẹ́kọ́ ni. Kí ló dé títí yín le tó báyìí torí Ọlọ́run? Adìde ta ìdìde, ẹ ti bẹ̀rẹ̀ èpè, ẹ ti bẹ̀rẹ̀ ebú. Ta lànàbì bú? Ta lànàbì ṣépè fún? Ta lànàbì fi ṣẹ̀sìn nítorí ọ̀rọ̀ ẹ̀sìn? Ẹ dárúkọ, ẹ jẹ́ ká mọ̀. Christian wo, traditionalist wo lànàbì fi ṣẹ̀sìn? Tàbátì adá abi láàbì tó wà ní Quran, ẹ máa dánwò tí arákùnrin yẹn fi kan ànábì ni, tànàbì ọ̀lẹ́ni tí ó gbìjà ẹ̀ ká kí àyà yẹn tó sọ̀kalẹ̀ nítorí Abu Lahab.
Àdánwò gbáà ló fi kan ànábì kọ́lọ́hún tó gbèjà.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wá ní a máa bára wa jà. Àwa ń pariwo pé kájọ kájọ jẹ́ ọmọ Yorùbá, ìyẹn ò bà ẹ̀sìn wa jẹ́. Lakum dinukum waliya din. Ẹ máa ṣẹ̀sìn tí àwa náà máa ṣẹ̀sìn tiwa, bẹ̀tẹ̀ já gbà pé níyànjọ ni wá. Ọ̀ ń bẹ ní London, ó tó bẹ́ẹ̀ kó bá Christian ní London jà, kó o pè ní kèfèrí, ó tó bẹ́ẹ̀, wọ́n bí ọ̀dà. Ọ̀ ń bẹ ní lamẹ́ríkà, ó tó bẹ́ẹ̀ kó o pe traditionalist Amẹ́ríkà, kó o sọ pé àwọn ẹlẹ́bọnu, àwọn olórí burúkú, ó ń tàn wọ́n lọ ẹ̀wọ̀n. Ẹ manage ara yín lọ́hùn. Àmọ́ ń gbẹ̀dẹ́ Nàìjíríà, ẹ̀ ń fi wá pawó, ẹ̀ ń gbé lọlẹ̀ Lárúbáwá, ẹ̀ ń record lọ́tún lọ́sì, ẹ̀ lọ́ọ́ fi gbowó nílẹ̀ Lárúbáwá lọ́dọ̀ àwọn Lárúbáwá tí wọn ò tí ì já. Àwọn Lárúbáwá tí wọ́n sì wà lórí àkídà tí Saudi Arabia ti jùnù tipẹ́tipẹ́, torí Saudi Arabia ti mú àkídà ènìyàn lènìyàn, ènìyàn ní gbogbo wa. Yàrá dálẹ́ ayé.
Falitẹ̀níyà ó sẹ̀fẹ̀ àkùmù. Iná sẹ́fìyà ìdá lámúyò ní àmàmúrò. Iná sẹ́fìyà ìdá àmàmúrò.
lámúyò ní Ibi tẹ́yìn tí ń sọ pé ká máa bára wa jà, plan mẹ́rin tó ṣe kókó lamẹ́ríkà ní fún ìlú ẹ̀ lọ́dún yìí. Ọ̀kan nínú ẹ̀ ni pé gbogbo ẹni tó bá ti wọ̀lú àwọn kò ní freedom àti rìn falala láì jẹ́ pé nìkan embarrass ẹ̀. Ọ̀kan nínú mẹ́rẹ̀ẹ̀rin. Then ọ̀rọ̀ family, Amẹ́ríkà láwọn fẹ́ mójútó ní 2025. Majority ọmọ ló ti ń yàyàkuyà. Àwọn fẹ́ improve, àwọn fẹ́ upgrade the family institution káwọn ọmọ àwọn ó lè bá a lẹ́kọ̀ọ́. Ẹ wo bóyìnbó ṣe ń ronú. Amẹ́ríkà wá ní 2025 tano 2035, tó kù ọdún mélòó lẹ́nìí, tó kù ọdún 10 lẹ́nìí, wọ́n ní Amẹ́ríkà ní the first human being tí ó kọ́kọ́ wọnú Mars. Àwọn ti program ẹ̀ sílẹ̀. Ìrìn àjò tí wọ́n ń sọ tẹ́lẹ̀ pé tí ó bá lọ planet Mars, tí ó kúrò nínú ayé pátápátá, tí ó rìnrìn àjò kìlómítà tó kọjá 1 billion kilometres. Àwọn gbà pé oṣù 7 ló ń tọ́ àwọn fi wà nínú spacecraft kó tó lè dé Mars, ayé kan tó ti parẹ́, tọ́lọ̀ ti parẹ́, tí ò sí kankan bẹ̀ mọ́, àmọ́ tó tútù bẹ̀ burú ju tayé lọ, tí ò dẹ̀ sátẹ́gùn tá a mì sí mú ń bẹ̀. Òyìnbó làwọn ò gbé bẹ́ẹ̀, àwọn ò create atẹ́gùn. Wọ́n ti wá ṣe, Elon Musk ti bá wọn ṣe spacecraft. Instead oṣù 7, ọjọ́ 7 ni wọ́n fi máa rìn báyìí.
Allah.
Spacecraft yẹn, ó ní táwọn bá parí iṣẹ́ lórí aeroplane yẹn, ìlú London sí Nàìjíríà, ìrìn 1 hour ní ó jẹ́ instead wákàtí 6 àti 40 minutes. Saudi Arabia sí Nàìjíríà, 35 minutes. Níbi tí ọmọ sá eré burúkú dé, faster than speed, faster than light, faster than sound ní spacecraft tí wọ́n ṣe tán fẹ́ convert ẹ̀ sí aeroplane nísìn. Àwọn kan nìyẹn sí ayé yìí. Ayé tá a jọ wà yìí náà làwọn eléyìí jẹ́ wàsà. Iná ò lọ lọ́dọ̀ wọn, wọn ò rí payà ogun, gàrí ò wọ́n, bó sì wọ́n, wọ́n ń rówó rà, ìrẹsì ò wọ́n, freedom wà, ó lè jáde láago 1 òru life ní fí àpẹ́ nìkan kan challenge ẹ̀. Sí ayé tá a wà yìí làwọn náà sì wà. Àwọn yìí ọ̀wá máyé kankankan. Kí ló dé tẹ̀yìn fẹ́ pa wá nítorí ọ̀rọ̀ ẹ̀sìn? Tí n bá bá bàbá Yẹmi Ẹlẹ́bùbọn ya fọ́tò, kí làdánwò ayé tiẹ̀? Ṣé bí wọ́n lọ láwọ̀ náà kì í sáà ṣe wọ́n ló dáná ẹ fi wá lẹ̀ ẹ́? À ṣé wọ́n lọ fẹ́ wọ náà ní? Kí ni problem ẹ? Mo bá bàbá takú ti Jésù ya fọ́tò, ìkan tag ẹ̀ pé àwọn èrò náà, ìwọ mọ̀ wọ́ọ̀rì, fi wọ́n fà wálẹ̀. Ẹ̀yin Kasongo súnà, Kasongo ìmọ̀rin yẹn dáadáa.
Sango yeye.
Kasongo yéye, ẹ̀yin Kasongo súnà yàtọ̀, ẹ̀yin súnà 1990 tẹ, ẹ̀yin Sálàfí 1990 tẹ wá bà gbogbo ẹ̀ jẹ́. Ẹ wo bá Amẹ́ríkà ṣe ń ronú. Amẹ́ríkà ní 2035 àwọn fẹ́ dénú Mars. Amẹ́ríkà wá ní January 2026 àwọn kó ènìyàn tí wọ́n pọ̀ fún ìgbà ẹlẹ́ẹ̀kejì. Níjọ́ tí Amẹ́ríkà ti lọ ní òṣùpá tí wọ́n ti bọ̀, ẹnìkankan ò tí tóun lọ.
Wọ́n rán robot lọ ni. Àwọn wá ṣetán láti lọ padà báyìí ní January 2026. NASA approve ẹ̀ pé àwọn ò jẹ́ kán mọ̀ pé àwọn làwọn ń control gbogbo sánmà. Ayé tá ń bẹ́ ń bẹ́ yìí, ọ̀kan nínú ìràwọ̀ tí ń bẹ ń sánmà níbi àwa náà wà yìí. Gbogbo ìràwọ̀ tẹ́ ń rí sánmà tó tàn tíntìntín, èyí tó tóbi ju ayé wa yìí lọ times 100 bẹ́ẹ̀.
Allah.
Ayé yìí náà la sì jọ wà. Àwọn tẹ́yìn sọ pé wọ́n wọ náà yìí, wọ́n gbé kíní kámẹ́rà kan dìde tó lè fly fúnra ẹ̀. Láti 1977 ló ti wà lórí ìrìn àjò.
Allah.
Wọ́n láwọn fẹ́ wo gbogbo ntọ́lọ̀ ń dá sókè sánmà. Ó kú láyé tiwa láti bí 40 ọdún plus sẹ́yìn. Ó wà oríṣiríṣi ayé ló ti kàn lọ́nà tí ò rí nǹkan kan bẹ́ẹ̀ tí wọn ò lè káǹtì ẹ̀ mọ́. Òun ló jẹ́ ká mọ̀ pé oòrùn tiwa yìí, oòrùn ẹyọ kan kọ́ ló wà. Àwọn oòrùn míì náà tún wà fáwọn ayé míì tí oríṣiríṣi ayé tó ń rotate ẹ̀. Orí oòrùn kan, wọn lọ mọ́lẹ̀ ju oòrùn tiwa yìí lọ ní 50 times, ó sì tóbi ju oòrùn tiwa lọ ní 100 times.
Allah.
Oòrùn yẹn ò ṣeé wò fún kámẹ́rà yẹn níbi tó mọ́lẹ̀ dé. Ayé yìí náà lásìjọ́ wà. Àwọn kan rí eléyìí, àwọn kan sì tún gbàgbọ́ nù wọn pọ́lọ́hún bẹ́ẹ̀ yàrá dálẹ́ ayé.
Fálítẹ̀ní a ó ṣẹ̀fẹ̀ àkùmù. Iná ṣẹ̀fẹ̀ àìdá lámúyò ní àmàmúrò.
Iná ṣẹ̀fẹ̀ àìdá lámúyò ní àmàmúrò. Ẹ̀yin ò rí nǹkan kan create fún wa nílẹ̀ Yorùbá, àfi kẹ́ divide and rule tactics. Business lẹ́ ń ṣe kì. Wàláhì, bẹ́ẹ̀ bá rí ẹlẹ́sìn kan tí ìranjú tí ìran mú fò, business ní í ṣe. Ọlọ́run ò burú tó báyìí, Ọlọ́run ò le tó báyìí. Ọmọ wípé ẹ̀dá Ọlọ́run tí wọ́n ń sọ̀tì yẹn, ìbínú ni fún Ọlọ́run pé òun ń sọ̀tì ẹ̀dá rẹ̀.
Allah.
Ènìyàn jọ Ọlọ́run lójú gan. Ńgbà ọ̀kan ó sì wí, ó ní ọlọ ṣèpàdé àwọn kèfèrí tá ń yàn ọ́. Èmi tí mo jẹ́ olórí tọ́lọ̀ ń ṣe ní olórí jihad gbogbo gbogbo ilẹ̀ Yorùbá pátá, state tá a ti níyàn pẹ́ẹ́pẹ́ láti ní 100 àwọn àfa. Èmi wá ń sọ̀rọ̀, ìwọ tó jẹ́ pé local government kan ni wọ́n ti yàn ọ́ lóyè, tí local government yẹn ọ̀kọ́fà tàṣẹ rẹ̀ ọ̀kọ́fà gbogbo Ọ̀ṣun.
Allah.
Kọ̀kọ́fà Ọ̀ṣun àtọ́. Mo ti clear yẹn ti pẹ́ pé ẹ má pera yín ní of Yorùbá land, ta ló yàn yín? Mo sọ fáwọn tí wọ́n fẹ́ gba ṣẹ̀ríà lọ́yọ̀ọ́, mo ní tí kì í bá ṣe pé ẹ̀yin ò pick ẹ̀ mọ̀ nípa politics ayé. Ìlú kan nílẹ̀ Yorùbá ó fẹ́ sọra ẹ̀ di Ìlọrin tuntun fúnlẹ̀ Yorùbá. Irú agenda yẹn ni ẹ gbé lọ sÓgbómọ̀ṣọ́ tá a gé ọwọ́ wọn. Wọ́n fẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá yòókù ọmọ rí ìlú kan gẹ́gẹ́ bí aláṣẹ lórí ọ̀rọ̀ Islam. How come níbi ayé lajúdé?
Allah.
Mo sọ fáwọn àtọ̀yọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá, Ọ̀yọ́ empire ní Islam kọ́kọ́ wà. Ibẹ̀ ni wọ́n ti ń pè wọ́n ní ìmọ̀le. Ìbí ìlú tiyín ní Islam kọ́kọ́ wọ̀, even kó tó délé Haúsá, kí Usman Dan Fodio kó tó gbé jihad dìde.
Allah.
Ẹ̀yin lẹ wá ń lọ ṣe meeting ní ṣẹ̀ríà nílùú kan lẹ́ẹ̀mejì, àwọn wá sọ́dọ̀ tiyín, ẹ̀yin lẹ ń lọ. Ṣẹ̀ríà àbòsí lélẹ́yìí. Mo sọ pé a nídìí ṣẹ̀ríà nínú Islam. Lóòótọ́ ni mo wí bẹ́ẹ̀, ẹ̀sìn mi ní Islam, màá defend ẹ̀sìn mi. Ẹni inú bá ń bí náà nínú ọ̀yà bí bet ilé ìtẹ́ ń gbé bọ̀ yìí, irú ètí wọ́n gbé wọ Zamfara níjọ́sí tó fail, tí wọ́n gé Gádàbè lọ́wọ́, tí wọ́n fi dájọ́ ṣẹ̀ríà lórí nǹkan táwọn náà ń ṣe, irú ẹ̀ lẹ́yìn náà ń gbé bọ̀. Wàláhì, tí wọ́n bá ní wọ́n fẹ́ lo ṣẹ̀ríà lódodo, gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì yẹn, ó yẹ wọ́n ti tì yín lọ bí tí ò yẹ kẹ́ ẹ lọ.
Allah.
Torí ṣẹ̀ríà ó gbé dájọ́ lé yín lórí pé ẹ̀ ń ba ayé àwọn èèyàn jẹ́, ẹ̀ ń ba orúkọ àwọn èèyàn jẹ́, ẹ̀ ń ba ìjọmọlúwàbí àwọn èèyàn jẹ́. Ẹ mọ ẹjọ́ tí ń dá fún wọn láwọn ìlú Islam, ẹjọ́ ẹni tó báyàn lórúkọ jẹ́ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ lọ wádìí pẹ̀lú ẹjọ́ wo ni wọ́n ń dá fún wọn.
Mi fẹ́ sọ jáde kán má lo against Islam ni. Kì í sí ẹ̀ṣẹ̀ tó kéré láwọn ìlú ilẹ̀ Lárúbáwá. Ẹ wá rílẹ̀ Yorùbá, ẹ rò pé ibi tó luko ni. Ẹ kàn jáde, òǹkálukú ọkàn máa sọ gbogbo nǹkan. Rárá, kò possible. Ìlú kan ò lè wá control gbogbo ilẹ̀ Yorùbá. Ẹni tí ó bá sọ pé òun ló lórí, á jẹ́ pé gbogbo ilẹ̀ Yorùbá ló gbà fún. Kì í ṣèlú local government ẹyọ kan yóò wá believe pé wọ́n control gbogbo ilẹ̀ Yorùbá. Rọ́bìtà ló lórí gbogbo òjọ. Ìtìhádù gan bẹ lábẹ́ rọ́bìtà ni. Bàbá wa ọba Awùjalẹ̀, bàbá wa Akílẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, òun ní ọba gbogbo ọba ilẹ̀ mùsùlùmí ilẹ̀ Yorùbá tó wà recognized láìsí iyèméjì ń bẹ. Ẹ jẹ́ ká jọ gbé lálàáfíà láwí. Tẹ́ ẹ bá gbà ká jọ gbé lálàáfíà, èmi nìkan mo lè fèsì gbogbo yín. Èyí tí mo ṣe níjọ́sí tí mo sáré withdraw, mo wò ó pé wọ́n ti ń lo against Islam ni. Àmọ́ tẹ́ ẹ bá ń bá lọ, case yín kan bẹ́ńlẹ̀ tí mo bá yín tọ́jú pamọ́ o. Mo ti petition tẹ́lẹ̀ tí mo ti bá yín tọ́jú ẹ̀ pamọ́. Àwọn kàṣóńgó súnà yín náà ní ọkọ̀ wa bá ṣe máa fight. Àwùjáde ibi mo bá ti gba gbogbo orúkọ tó o pè mí, tí mi ò bá wéra wà ní kò ní kí n má mọ ẹni tí mo jù lọ lọ́jọ́ orí. Àwọn kan wéra wà ní tí wọ́n tún look young nínú ẹ̀. Ẹlòmíì ò ní ti débi kan tí ó ti dàbí arúgbó lábẹ́ ráwà ní.
Allah.
Yàrá dalẹ̀ ayé.
Fálítẹ̀nìyà ó ṣẹ̀fẹ̀ yakumu. Iná ṣẹ̀fìyà ìdá lámúyò ní àmàmúrò. Iná ṣẹ̀fìyà ìdá lámúyò ní àmàmúrò.
Kí ló dé tẹ́ fẹ́ dalẹ̀ Yorùbá rú?
Yà ládàlá ayé.
Ẹ wá dákun, ẹ̀yin ìjà ẹ̀sìn. Mo lọ Google ẹ̀ lórí internet pé the most insulting tribe in Africa, tribe ìran tó lè búyàn jù, tó lè ṣépè fún yàn jù láfíríkà, wàláhì Yorùbá ni wọ́n kọ.
Allah.
Ẹ̀yin ẹlẹ́sìn tó yẹ kẹ́ ẹ tún ṣe, ẹ̀yin náà lẹ tún wá dákun yìí. Wọ́n àpè wá bẹ̀ bí ọdún 3 sẹ́yìn. Wọ́n níran Yorùbá ló lè kàyàn lábùkù jù láfíríkà. Why? Nítorí pé àwọn ẹlẹ́sìn tó yẹ kán ṣàtúnṣe, àwọn náà dákun.
Yà ládàlá ayé.
Gbogbo ká máa bú ẹ̀sìn ara wa, ẹ lọ stop ẹ̀.
Fálítẹ̀nìyà ó ṣẹ̀fẹ̀ yakumu.
Mùsùlùmí ó lọ stop ẹ̀, ẹlẹ́sìn Christianity ó lọ stop ẹ̀, traditionalist ó lọ stop ẹ̀.
Allah.
Tó bá jẹ́ pé a fẹ́ kálàáfíà yóò work, ẹ jẹ́ ká stop ẹ̀. Èmi tí mò ń bẹ̀bẹ̀ ká stop ẹ̀, mo rí náà àwọn traditionalist tó jáde tó ní à nígbà àṣírí ẹ̀sìn wọn ń tú. Wàláhì, kò sí àṣírí kankan tó tún pa Islam.
Allah.
Òǹkàlùkù jọ ń parọ́ mọ́ra wọn ni. Arabu arabu rọ ni majority nítorí kálukú ń sọ. Tí n tó fa àyà Kùránì ó ní mo ti sọ yẹn. Tó bá di inú Ramadan náà, mo fẹ́ máa defend tí wọ́n sọ nípa Islam láì ní bú àwọn tó sọ, láì ní insult wọn. One after another ni mo fẹ́ máa mú jáde, inshallah. Ọmọ ìyá mi, àní ìkan pa ọ̀pọ̀ wọn mọ́lé.
Wọ́n lè ra wọ́n pawọ́ pọ̀ wọ́n máa kíyàn. Yorùbá, ẹ jẹ́ ká pawọ́ pọ̀ ká ronú kí a máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀. Kí a máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀.
Ẹ dákun.
Kí a máa jẹ́ wàhálà.
À ń lo àgbo nílẹ̀ Yorùbá, a fi ń tọ́jú ara wa, dẹ̀ ń gbádùn. Wọ́n kọ́ ní gbẹ́rẹ́ ọ̀dà ìgbọ́yà, wọ́n ní gbẹ́rẹ́, wọ́n ní gbẹ́rẹ́ náà ti dá. Ẹ dákun, kí ló dé tọ́jà pé àwọn èèyàn yẹ ẹ lè bá wọn níbi àtúnṣe? Ibà ń rí àwọn alùsùnà bíi Sheikh Imran Ẹlẹ́hà níbi àtúnṣe àtàwọn tí wọ́n jọrú wọn bẹ́ẹ̀.
Allah.
Kí ló dé èèyàn ò lè rí àtúnṣe ẹyọ kan tẹ́ ẹ ṣe láyé bẹ́ẹ̀? Tí nǹkan kan bá ti fẹ́ bàjẹ́ báyìí, ẹ pòṣíṣàn ara yín síbẹ̀, ẹ wàá dákunlẹ̀, wàá dàrú látòkè délẹ̀. Sẹ́sìn náà lélẹ̀ ìtorí Ọlọ́run.
Allah.
Ẹ jẹ́ á ronú dáadáa. Ẹ lọ ọmọ kínní kan dájú, bẹ́ẹ̀ bá dàrú tán, ẹ níbòmíì tẹ́ sá lọ, ibi tẹ́ dùn sí náà ni.
Allah.
Alẹ́ ni tó sọ yìí pé mo ya fọ́tò pẹ̀lú bàbá Yẹmí Ẹlẹ́bùbọn tó wá ní kèfèrí méjì. Ah. Bàbá Yẹmí Ẹlẹ́bùbọn, mò ń bọ̀ àbáyín lálejò, mò ń bọ̀ àkìyín gẹ́gẹ́ bí ẹni tó jù mí lọ nílẹ̀ Yorùbá. Mi ò wá agbára kan dọ́dọ̀ ẹnìkan, agbára Islam tọ́lọ̀ fún mi ti tó.
Allah.
Bàbá takú ti Jésù, mò ń bọ̀ wá kìyín.
Mo busy láwọn àsìkò Christmas yẹn ni mo ti rò pé mo bá kí yín tẹ́lẹ̀. Mo kí n wá kí yín, kò tí ì sọ mí di pé ẹ̀sìn mi mo drop ẹ̀. Sànàbí ò lọ kí àwọn tí kì í ṣe mùsùlùmí?
Sallallahu alayhi wa sallam.
Níjọ́ tí wọ́n fara ní ànábì nílùú ẹ̀, kí ló dé tó jẹ́ pé àwọn tí èsè mùsùlùmí ló ronú kàn pé wọ́n ràn wọ́n lọ́wọ́? Kí ló dé tẹ̀yìn mẹ́sìnjà ànábì lọ báyìí? Ẹ mọ̀ báyé jẹ́ yàrá dálẹ́ ayé.
Falitẹ̀níyà ó sẹ̀fẹ̀ àkó. Iná sẹ́fìyà ìdá lámúyò ní àmà.
Báwo lànábì ṣe gbáyé? Ànábì gbáyé nílùú Mẹ̀dínà pẹ̀lú àwọn Christian, ó gbáyé pẹ̀lú àwọn Júù. Ànábì ò pè wọ́n lọ́tà, ànábì ò sọ pé ẹ pa wọ́n. Wọ́n jọ gbáyé ní tànábì tí kò láyé.
Sallallahu alayhi wa
Àwọn tí wọn kì í ṣe mùsùlùmí, àwọn traditionalist ilẹ̀ Mẹ́kà, ànábì bá wọn gbé títí tànábì fi jáde láyé ni. Ó kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ìwà lànábì fi ń rà wọ́n sínú ẹ̀sìn. Ìwà làwọn bàbá wa fi pe majority traditionalist sínú ẹ̀sìn. Ìwà yẹn ni ò sí lọ́wọ́ tí ilẹ̀ yìí fi ń lé àwọn èèyàn kò nínú ẹ̀sìn.
Allah.
Eléyìí tí mo sọ yìí, mo ready fún dragging. Gbogbo ẹ̀yin admin Akeugba Gold, ẹ dá mọ̀, ẹ máa bá mi store gbogbo àwọn fídíò wọn pamọ́. Gbogbo ntọ́ bá gbà láàfún, àlàáfíà ó jọba nílẹ̀ Yorùbá sẹ́ẹ̀. Ẹnìkan náà ni ó líìdí pé kálàáfíà ó jọba, ẹnìkan ni ó sacrifice rẹ̀. Kí ló dé tẹ́ fẹ́ sọ wá dọ̀tá ara wa báyìí? Níbi àwọn ẹlẹ́sìn Christianity tẹ́yìn ò fura, kò sí ìlú kan nílẹ̀ Yorùbá, wàláhì, tí ẹlẹ́sìn Christianity ò tí ì fẹ́ ra gbogbo ilẹ̀ tó yípo ìlú kọ̀ọ̀kan tán. I'm into real estate, mo mọ nǹkan tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ibẹ̀ lẹ́yìn tí ń ṣépè fáwọn èèyàn, lẹ́yìn yẹ̀yẹ́ àwọn èèyàn ìwọ̀nba àjọ. Ìgbà tí Jackman sọ níjọ́sí, ó ní á difficult fún mùsùlùmí láti win ní àwọn traditionalists. Ṣe é rò pé rọ́ ló pa ni? Ọ̀nà bó la fẹ́ gbà win nígbà táwa gangan ti wà divided? Àwọn Sufi, ẹni kèfèrí ni wọ́n. Àwọn kan kèfèrí ni wọ́n. Àwọn tí ń sàṣàlátù, ẹni kèfèrí ni wọ́n. Àwọn tí wọ́n ń ṣe tààjùdù, ẹni kèfèrí ni wọ́n. Ẹ sọ gbogbo wa dọ̀tá ara wa. Ẹ̀yin náà wàá tó nǹkan mélòó lẹ́yìn gan tẹ́ sọ gbogbo wa dọ̀tá ara wa yìí? Ẹ sì bẹ̀rù Ọlọ́run. Man kana yarju liqa'a rabbihi falya'mal amalan salihan wala yushrik bi'ibadati rabbihi ahad. Ẹni ọba mọ̀ pé wọ́n pàdé Ọlọ́run níjọ́ kan, iṣẹ́ rẹ̀ ni kọ́kọ́kọ́ ṣe, kó sì má da ẹ̀sìn pọ̀. Wàláhì mi ò da ẹ̀sìn pọ̀, wàláhì mi ò da ẹ̀sìn pọ̀, wàláhì mi ò ń bá wọn lọ jọ́sìn ní church, bẹ̀tẹ̀ mo respect wọn. Wàláhì kò sí babaláwo tó lè jáde pé mo gba atare lọ́wọ́ òun rí láyé láyé, kò ṣẹlẹ̀ rí, bẹ̀tẹ̀ mo respect wọn. Àwọn náà dẹ̀ gbọ́dọ̀ respect ẹ̀sìn tèmi náà. Ìyẹn láfi lè jọ gbáyé yàrá dalẹ̀ ayé.
Falitẹ̀níyà ó sẹ̀fẹ̀ àkó.
Ọwọ́ aeroplane, ọmọ ẹni tí ń wọ aeroplane bí kèfèrí ni, ó sì jókòó confidently, ó sì délẹ̀ Yorùbá, ó hate ẹlòmíì tí ò kì í ṣe mùsùlùmí ẹgbẹ́ rẹ̀, ó ń pè lọ́tà, ó ń bú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń gbèjà Akéwùgbà Gold, ah, Ọlọ́run ó gbèjà yín dọjọ́ alẹ́.
Àmín ya Allah.
Èmi ò rí bì kan tí wọ́n ti bú mi tẹ́ kí n kò bò wọ́n right and left, right and left. Ẹlòmíì ní ọ̀sáfẹ́ káwọn èèyàn ọmọ yìí wọn ni. Kí ni wọ́n ń ṣe tí wọ́n fi máa ṣépè fún wọn sí? Ah, tí n bá ṣe ń tó dáa, ara yóò yìn mí. Àwọn èèyàn ò gọ̀ débi kán máa appreciate ń tó dáa. Yíyìn yẹn wá kọ́ ni mo need, torí kò mú one penny wálé fún mi. Òun kọ́ ló ń jẹ oúnjẹ fún family mi lórí table. Èmi ò nídìí gbogbo ẹ̀yìn yẹn. Mo ń ṣe tí mo rò pé ó yẹ kí n ṣe títàn ó fi kọ́ńtọ́ dáa nípa mi ni.
Allah.
Ìwọ tí wọ́n ń ṣépè fún ọ gbọ́dọ̀ lọ yẹra ẹ̀ wò, kí ló ṣe? Sẹ́sìn náà ló gbé dání tí wọ́n fi ń ṣépè fún ọ tó báyìí. Ànábì ò forí gbèpè bẹ́yìn ṣe ń forí gbèpè yìí.
Wasallam.
Yà á ládàlẹ̀ ayé.
Falitẹ̀níyà ó sẹ̀fẹ̀ àkó. Iná sẹ́fìyà ìdá lámúyù ní àmàmúrò. Iná sẹ́fìyà ìdá lámúyù ní àmàmúrò.
Àsìkò tó yẹ ká fún bàbá Tinubu ní ìmọ̀ràn. Ṣebí ni bàbá Tinubu kó rẹ̀ sí palliative jáde, ẹ̀yin lẹ́mọ̀ gbà, ẹ̀yin lẹ́mọ̀ pín, tàbòsí tàbòsí, ẹ̀jẹ̀ rẹ̀ sì tán ojú yín dá.
Nígbà ẹ̀jẹ̀ rẹ̀ sì tán lẹ́wọ́ rántí pé sẹ̀ríà ní ká má protest o. Èmi ò ní ká protest against ìjọba, torí inú ẹni ó campaign fún Tinubu ni mo wà. Bẹ̀tẹ̀ yẹra yín wò, ṣé ń tẹ̀ ń ṣe iṣẹ́ nǹkan tọ́lọ̀ ní kẹ́ ṣe ni? Àwọn dynasty mẹ́ta tó popular nínú Islam, mùsùlùmí nìkan kọ́ ló dá ṣe. Christian support wọn, traditionalist support wọn, bẹ̀tẹ̀ àwọn tó lọ́pọlọ ní ẹjọ́ dájọ́. Andalusi, ẹlọ́ka, mùsùlùmí nìkan kọ́ ló dájọ́. Abasi tó síwájú ẹ̀, mùsùlùmí nìkan kọ́ ló dájọ́. Ottoman Empire, ọwọ́ àwọn míì tí wọn kì í ṣe mùsùlùmí bẹ nínú success tí wọ́n make, àti dynasty àti empire. Àwọn tí wọn kì í ṣe mùsùlùmí, wọ́n jọ pawọ́pọ̀ ni with the intention pé lùwà la fẹ́ promote. Mùsùlùmí ilẹ̀ Yorùbá, Christian ilẹ̀ Yorùbá, traditionalist ilẹ̀ Yorùbá, ẹjẹ́ àánú cooperate lórí ìlú wa, ká má sọ̀lú yìí dèrò ẹ̀yìn. Ẹ rí i pé àwọn olóṣèlú dákẹ́ lórí ọ̀rọ̀ ìjà ẹ̀sìn tẹ̀ ń jà yìí. Bẹ́ẹ̀ pariwo jù bẹ́ẹ̀ lọ, olóṣèlú àdáyín lò, torí wọ́n ti mọ̀ pé instrument táwọn ó lò lásìkò ìbò ńlẹ̀ ti create yìí. Tó bá continue bẹ́ẹ̀ dásìkò bò, wàláhì, olóṣèlú ọmọ fi wá bára wa jà ní, àti Muslim àti Christian. Ẹni tí ò kírun rí, ó ti bẹ̀rẹ̀ sí ní wúrúgbọ̀n nísìn, tọ́rọ mọ̀ pé mùsùlùmí easy láti fool. Ọba ti déwájú wọn tó nírùngbọ̀n tó ní asàlámù aleikum, aleykum sàlẹ̀ yín ọmọ ìyá mi nínú ẹ̀sìn, ọmọ ìyá yín lóde yìí o. Èèyàn díẹ̀ ni ó lè pick pé ọmọ ìyá lọ́dún wo sọ́dún wo, ibo ló ti ń kírun, ibo ló ti ń gbààwẹ̀. Ká dìbò fẹ́ni torí ẹ̀ pé tí a tún country yìí ṣe, ó pè ju ká máa fẹ̀sìn dìbò lọ. Ẹ wo bàbá Tinubu, ẹ wo bí tí ń bá Nàìjíríà lọ. Ẹni ó bá lóye tó ní làákàyè yóò mọ̀ pé pẹ̀lú ìyọ̀dà ọlọ́ngbà tí ó bá di 2027, Nàìjíríà ó stabilize padà. Gbogbo jẹkújẹ tí wọ́n ti kó jẹ, tí wọ́n ti jẹ Nàìjíríà lájẹpin, lòun wà ń fún wa bí aṣọ kó lè bá a dákínní padà sáàyè ẹ̀. Yàrá dálé ayé.
Fálítẹ̀níyà ó ṣẹ̀fẹ̀.
Yorùbá, kí ni plan yín fún 2027? Àwọn eléyìí ò ní jẹ́ kárọ́nà plan kankan o.
Allah.
Ta lọ́kàn tí ó ṣe governor ní state kọ̀ọ̀kan? Ta lọ́kàn? Ìbò 2027 presidential, ìbò ní lọ, north ti plan, east ti plan, Yorùbá ń bẹ́ ń bí tá a ti ń jàjẹ́ sìn lọ́wọ́. À ń bára wa jà, à ń ṣépè fúnra wa, à ń yẹ̀yẹ́ ara wa. Bọ́ bá dàsìkò bòbó láàṣẹ lè jọ cooperate láti gbé ẹni tí ó tún lù wá sí síbẹ̀. Kí ni plan Yorùbá? Àní ìkan pawọ́ pọ̀ wọ́n mọ́lé.
Wọ́n mọ̀lé.
Ìrà wọn pawọ́ pọ̀ wọ́n máa gé.
Wọ́n máa gíyàn. Yorùbá, ẹ jẹ́ ká pàwọ́ pọ̀ ká ronú, kí a máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀.
Kí a máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀, kí a máa jẹ wàhálà Ẹ dákun, nínú gbogbo orílẹ̀-èdè ayé, àwọn company tó ń produce kan, wọ́n tó fẹ́ pọ̀ nínú ọ̀tìjúlẹ̀ Yorùbá lọ́sìn.
ń Máa jẹ́ wàhálà.
Company mélòó ló kù lẹ́yìn company tí ń bẹ lẹ́kọ̀ọ́, tí ń bẹ ní Ọ̀tà lógùn State? Ẹ júwe ibi company tó pọ̀ sí mọ́ nílẹ̀ Yorùbá. Kí ló gbé gbogbo company wa lọ? Kí ló dé tá a lè dúró léjọba lọ́rùn? Kòkó ni wọ́n mọ̀lẹ́ Yorùbá mọ̀ tẹ́lẹ̀. Yorùbá ò lè produce kòkó mọ́. Yorùbá ló kọ́kọ́ ń lead níbi charcoal, èédú produce. Ilẹ̀ Haúsá ní produce èédú jù nísìn. Yorùbá ló ní gàrí, èdè Yorùbá ní gàrí látilẹ̀. Ilẹ̀ Haúsá ti ń ta gàrí fún wa, ilẹ̀ Haúsá ń ta rẹsì fún wa, ilẹ̀ Haúsá ń ta iṣu fún wa, ilẹ̀ Haúsá ń ta ẹ̀wà fún wa, ilẹ̀ Haúsá ń ta àlùbọ́sà fún wa, ilẹ̀ Haúsá ń ta màálù fún wa. Mélòó nínú farm produce nílẹ̀ Yorùbá ń produce lọ́lẹ̀ Haúsá?
Allah.
Ẹ dárúkọ márùn péré tílẹ̀ Yorùbá ń produce lọ sílẹ̀ Haúsá. Wọ́n wá bá débi pé wọ́n tún wá sílẹ̀ Yorùbá wá gbìn nǹkan sílẹ̀ Yorùbá. Wọ́n á ra ilẹ̀, tí wọ́n bá rà tán, wọ́n á gbìn nǹkan síbẹ̀, wọ́n á sì kó tírélà wá load ẹ̀, wọ́n á tún dá padà lọ sàn. Àtọ̀hún ni wọ́n ti wá padà wá tà fún wa. Kí ni plan ìran Yorùbá? Sẹ́ńbi ká máa bára wa jagun ẹ̀sìn yìí náà láwà táwọn ọmọ wo ti dé? Níparí ọ̀rọ̀ stampede tó ṣẹlẹ̀ lọ, wàláhì, àwọn ìlú tí wọ́n lajú láyé, ó tó ní nǹkan tí orílẹ̀-èdè mi ò fi rise.
Allah.
Challenges ló gbé Saudi strong.
Àárín àpáta pẹ̀lú òrùn burúkú, wọ́n rí a challenge, wọ́n dẹ̀ rise. Òtútù ló mú Amẹ́ríkà àti UK rise. Bí challenge kan bá wá báyìí, àwọn orílẹ̀-èdè tó rí wọ́n pé láyé, wọ́n jókòó, wọ́n ṣe meeting: kí ló kọ́ sí ẹ̀? Kí lọ́nà àbáyọ? Gbogbo wa ọ̀tọ̀ ní tà lé nísìn. Ó yẹ ká wò pé kí ló mú gbogbo àwọn ọmọ wa, gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n ń dìrán oúnjẹ, kò sówó nílùú, ebi ń pàlú. Agreed. Educational system yìí ǹjọ́ pé ìran Yorùbá mọ́? Ìran Yorùbá ò kì í kàwé báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo òwe tó rí ọmọ kàwá lóko tí ò ń dá àṣeyẹn mọ́. Gbogbo àwọn ọmọ wa ní primary school, tẹ́ ẹ bá lọ sí China, láti ọmọ ọdún 2 ní àwọn ọmọ wọn ní ẹ ti ń bẹ̀rẹ̀ láti assemble phone. Ńgbà tó ọmọ ó bá wọ secondary school, tí ó parí secondary school, yóò ti lè produce Android fúnra ẹ̀. Wọn kì í sábà lọ yunifásitì gbogbo bẹ̀yẹn torí wọn kà kún wasting of time. Ọmọ torí ẹ̀ ń pé sórí fóònù, wọn tètè place ẹ̀ bẹ́ẹ̀. Èyí tó jẹ́ pé sẹ́ carpentry ni, láti kékeré ni ó ti máa kangi pọ̀, ni ó ti máa join ẹ̀. Tó bá jáde secondary school, tí ò bá sí òbí ẹ̀ láyé mọ́, yọ kàwé tán fúnra ẹ̀, toró ti níṣẹ́ tí ó fi manage ara ẹ̀. Kò sí ní tó burú kọ́ ọmọ wà ní yunifásitì kó tó máa kọ́ṣẹ́ kankan. Ń bò jẹ́ pé gbogbo courses tá a ní di yunifásitì, gbogbo ẹ̀ ní ń kó sí alọ́pọlọ. Tí n bá rántí tíṣà tó kọ́ mi ní French in secondary school, ah, mo sì máa ń ṣépè, ó lù mí débi pé kí n mọ́ wá fi French ṣe nu ayé mi gan báyìí. Kí ni mo fi French ṣe lórí nǹkan tí mi ò nídìí? Bí wọ́n ṣe ń lu gbogbo wa tí wọ́n sọ wá di n tó wù wọ́n nìyẹn. Àìmọye courses tá a nídìí inú ayé. Yorùbá ló kàwé jù ní gbogbo Nàìjíríà. Yorùbá náà ló yẹ kíyàn ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wa. Kàn pé gbogbo gómìnà, ẹ force vocational courses sínú course àwọn ọmọ wa láti secondary school. Yóò reduce àwọn yahoo, yóò reduce àwọn ọmọ amúgbó tí wọ́n kún ta ẹ̀. Irú stampede tó ṣẹlẹ̀ yìí, irú ẹ̀ ò tún gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́. Tẹ́nìkan bá ti tún lóun dé, òun fẹ́ pín oúnjẹ, there must be a way láti assist. Bóyá kán máa pín ní secondary school by secondary school, tàbí kán gba àdírẹ́sì òǹkàlùkù, kán dispatch oúnjẹ sẹ́nu ọ̀nà ilé òǹkàlùkù, tàbí kán gba phone number, account number òǹkàlùkù, kán send owó sí account òǹkàlùkù, kán dẹ̀ paste orúkọ wọn báwọn tá a fún ni. Èyí tó ṣẹlẹ̀ kọjá lọ, Ọlọ́run níjọ́ mi ò tún ṣẹlẹ̀. Àwọn oníjàgídíjàgan alákatakítí tí wọ́n dá wàhálà lẹ̀ yìí, ìyẹn ò sínú òrònú wọn o. Ìgbàgbọ́ wọn ni pé àlìjẹ́nà nìkan làwọn ń lé, àwọn ò lé ayé. Ẹ wò pùrọ̀, kò lé ayé, ń sì ń lo fóònù. Kí ni fóònù wá dọ́wọ́ rẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní fọ́tò ọ̀dà, ẹ jáde, ẹ wá forúkọ Ọlọ́run búra pé NIN tẹ́ ẹ ṣe, ẹ̀yà fọ́tò. SIM card fóònù yín, ẹ̀yà fọ́tò. Ní international passport yín, ẹ̀yà fọ́tò. BVN yín, ẹ̀yà fọ́tò. Ẹ jáde, ẹ wá forúkọ Ọlọ́run búra. Gbogbo òlú tẹ́ travel dé láyé, ẹ wá forúkọ Ọlọ́run búra pé ẹ ṣe biometric, ẹ tẹ̀ka, torí tó o bá ti tẹ̀ka, o ti ya fọ́tò. Bank account yín, ẹ wá forúkọ Ọlọ́run búra pé kò sí fọ́tò yín bẹ́ẹ̀. Kí ló dé tá ẹ fẹ́ sọ wá di stone age? Báyé bá lajú, ẹja lajú. Ntọ́lọ́mbá ní a máa ṣe ńlá ní ṣe. Apá kan ní èébú tí wọ́n ń bú Islam nísìn, wọn lànàbì fẹ́ ọmọ ọdún 6, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí bá sùn lọ́mọ ọdún 9. Apá kan àwọn àfáà jáde pé ẹ má gba àdìsí yìí gbọ́, ẹ má gbàgbọ́. Ẹ̀yin kan ní lóòótọ́ ni ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní lóòótọ́ ni ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wàláhì, tẹ́ ẹ bá jẹ́ kí ọmọ yẹn lọ lé ọkọ ní ọmọ ọdún 6, kán sì máa kó bá sùn fún lọ́mọ ọdún 9, ẹ kì í ẹ ṣe súnà. Ẹ jẹ́ kí ọmọ yín lọ lé ọkọ lọ́mọ ọdún 6, ẹ fi fọ́ọ̀rẹ́ yín, kẹ́ ẹ wá jẹ́ wọn ọmọ bá lò pọ̀ lọ́mọ ọdún 9, á wàá gbà pé ẹ ṣe súnà. Wàláhì, ẹni tí ọlọ́pàá ó kó sẹ́wọ̀n ní ọ̀pọ̀ ntí ò possible tẹ́ ẹ dẹ̀ ń rà bọ̀ ànábì lọ́rùn. Lóòótọ́ ni ànábì ṣe báyìí, lóòótọ́ ni ànábì fọmọ ọdún 6. Àníwọ̀ náà, àwọn ọmọ tiẹ̀ náà tiẹ̀ jóbìnrin fi fún àwọn èèyàn kan fẹ́ lọ́mọ ọdún 6 náà. Kí ló dé tó lè ṣe súnà débẹ̀? Ṣe súnà yẹn ò ṣeé ṣe ni? Àmọ́ ọmọ súnà kókó yàwó mẹ́rin jọ.
Àmọ́ ò lè ṣe súnà kọ́ fọmọ rẹ ọmọ ọdún 6 kó o mú lọ ilé ọkọ. Ah, súnà wàá dànù tó ṣe. Yàrá dalẹ̀ ayé.
Falitẹ̀nìyà ó ṣẹ̀fẹ̀ àkùmù. Iná ṣẹ̀fìyà ìdá lámúyù ní àmàmúrú. Iná ṣẹ̀fìyà ìdá lámúyù ní àmàmúrú.
Ẹ wá rí i níparí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń bá wọn mi fún wọn lésì, mo ṣàdúrà fún yín, ẹ̀ ní máa padà sí ibi.
Àmín ya Allah.
Gbogbo bí ẹ ti ń rówó ra data, ọba mi ọmọ provide fún yín.
Àmín.
Tèmi ni pé ẹ̀já wà lálàáfíà. Islam kárọ̀bà fún kárájòyè fún kò sínú Islam táwa ká o.
Allah.
Àmọ́ bí ẹ ti ka tiyín, Islam ká wọ́ àgbà ńlẹ̀ kò sínú Islam táwa ká o. Zuna tó dáa táwa mọ̀ nírú Tìmúràn ẹlẹ́hàn yẹn àtàwọn míì tí wọ́n jọ bẹ́ẹ̀. Ẹ̀rí súnà kankankan fúrọ̀dán tẹ́ gbédè yìí, eléyìí àwọn súnà kasongo yéèyé eléyìí ó lé nílẹ̀ Yorùbá o. Á padà ṣe mítìn lẹ́yìn lórí gbogbo yín, ìpàdé gbogbo ẹlẹ́sìn, ìpàdé àlàáfíà. Ṣe lérò pé lè stop ẹ ní? Ẹ lè stop ẹ, à nígbà fún yín àtẹ̀yìn àtàwọn tí wọ́n ń ṣe bísínẹ́sì pé kílù kan control ẹ Yorùbá, à nígbà, kò possible. Ẹnìkan ní ibi wọn bá ti ṣe súnà ta á lù yín pa ń bẹ̀. Ní ayé tó lófin yìí, àwọn ìjọba, àwọn olóṣèlú ń wò yín ran torí pé wọ́n ó lò ó lásìkò ìbò ní o. Wàláì tí wọ́n lò ní o, division tẹ kọ́ọ̀sì yìí ni wọ́n lò tí wọ́n fi dìbò, tí wọ́n fi rọ́nà lọ. Kí ló dé tẹ irú tẹ fẹ́ ṣe lọ́yọ̀ọ́ Aláàfin tó jẹ́ ìlú tèmi, ẹ ṣe nílùú tiyín náà? Ṣé dandan ni kó jẹ́ pọ̀yọ́ ni? Ètò ní àwọn aráàlú ẹ̀ gan, àwọn aráàlú ẹ̀ gan, wọ́n láwọn ọ̀ràn ń sẹ́. Bí wọn bá rán mi sẹ́ ìlú mi, sẹ́wọ̀n ni wọ́n wà rán láti bo síbo.
Allah.
Innamal mu'minina ikhwa lẹ́ẹ̀ma wí níjọ́ tẹ́ ẹ bá fa wàhálà, tí wàhálà bá dé. Àmọ́ níjọ́ ara bá tù yín tán, gbogbo wa lẹ́ẹ̀mọ́ fi náírà ní dìgírì. Kí ló dé? Wọ́n èso ẹran mẹ́kún mẹ́ran kíkan kankan pa. Eléyìí tí ń lérí ní Súlẹ̀já, mo fi ọba tẹ́mi mi bẹ lọ́wọ́ ẹ̀bùrà. Ọlọ́run tí ì pé kárí kárí kámú ni o. Wàláhì, ibi ìtànà lọ́hùn náà lọ bẹ̀.
Allah.
Òun náà lọ bẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bà wá ló kọjá nílẹ̀ Yorùbá, kì í ṣèmi nìkan. Fídíò bàbá Mudiru ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bàbá Mudiru Markaz Hafidhahullah, ó wà ń bẹ́ẹ̀. Gbogbo àwọn àfa ńlá ńlá yẹn láti bẹ́ẹ̀ páìlì ìjọba ṣe páìlì tìjọ síjọ tí wọ́n náà ràn wá lọ́wọ́, torí wọ́n lọ ràn á lọ́wọ́ tó jẹ́ kára àwọn fídíò yẹn kó jọ. Tiẹ̀ náà á páìlì ẹ̀jọ. Bẹ́ẹ̀ bá ti fún wa lálàáfíà, wàláhì àwọn náà ó fún yín lálàáfíà. Ẹ jẹ́ àjọ gbáyé rọrùn ni. Ẹ má sọ Yorùbá dọ̀tá ara wọn. Ọmọ akéwùgbẹ̀rù wí tó.
Ó wí tó.
Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Nítorí pé rere lÓlúwa fi ń san rere.
Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la.
Ẹ̀dá ẹ̀ hùwà rere
nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀la yàf'Olúwa.
Ẹni fẹ́ ra lé, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò.
Gbàdúpọ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pìtì mi pé wọ́n ń bà mí lórúkọ jẹ́, wọ́n ń drag mi, ó ti di ẹran ara mi, kò ní mínì kankan sí mi.